Alhaja Kaola ti padà ṣe apology video. Ẹ ti understand. Tá a bá rántí, tá a gbàgbé, ẹ máa rí i pé n tó fa gbogbo wàhálà ẹ̀ náà ni n tó ṣẹlẹ̀ láàrin àwọn àti àáfàá Akéwùgbà Gold. Ẹ rántí? Ẹ̀hẹ́n. So báyìí, Alhaja ti wá ṣe apology video. Ẹ já wo apology video yẹn. Lẹ́yìn apology video yẹn, mo wá fẹ́ kó ń kálukú ó drop opinion rẹ̀ nípa apology video tí Alhaja ṣe. Ẹ jẹ́ àkọ́kọ́ wo apology video yẹn. Kí ni tẹ́yìn wá rò lórí apology video yìí? Ẹ jẹ́ àkọ́kọ́ wò.
Alhamdulillahi rabbil alamin. Ní àkọ́kọ́ náà, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó jẹ́ ọ̀rọ̀ tó ti yẹ kí n ti sọ láti bí after 5 nírọ̀lẹ́, ṣùgbọ́n àwọn àlejò pọ̀ gan lénìí, òun ló fà á tí ó fi di alẹ́. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi tọrọ àforíjìn lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run kó wọlá kóun ní ọba aláforíjìn, kó jọ kó sí àwọn àmójúkò fún àwọn àforíjìn ẹ̀ṣẹ̀. Ọlọ́run kó jọ kó sì ṣe wá lẹ́yìn tí ó yọ́nú sí. Bákan náà, mo ń tọrọ àforíjìn lọ́wọ́ gbogbo adájọ́ àti gbogbo àwọn lawyers káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ṣẹ́rí Ọlọ́run ọba tó jẹ́ pé òun nìkan lọ́ba tó pé ní alkamalu lillah, gbogbo pípé àti gbogbo ohun tí jọ́gbọ́n àti gbogbo ohun tí jóye, Ọlọ́run ọba nìkan lọ́ba tó ní. Ó dá àwọn ọmọ ẹ̀dá ènìyàn láti máa ṣe àṣìṣe. Gbogbo ọmọ ẹ̀dá ènìyàn pátá, kulluhum khata'un, gbogbo wọn pátá òun náà la láṣìṣe. Wa khayru khata'in at-tawwabin. Àmì tó dáa jù nínú ẹni tí ń ṣàṣìṣe àbí nínú àwọn aláṣìṣe, òun náà lẹ́ni tó realize mistake tó wá túbà. Kò sínú ṣe mi láti rí ẹ̀dá ẹgbẹ́ mi fín ká tó sọ pé ẹni ó jù mí lọ, ká tó wá sọ pé ìjọba. Kò sí ẹnikẹ́ni tí ìjọba ò jù lọ. Mo fi bí Ọlọ́run bá lékè ọlá ṣe tóbi tó, mo fi ń bẹ gbogbo àwọn adájọ́ láyé, mo fi ń bẹ gbogbo àwọn lawyers ní ayé wípé Ọlọ́run nìkan òun náà lọ́ba tó pé, wípé kẹ́ ẹ dákun nítorí Ọlọ́run, kẹ́ ẹ má bínú níbi tí mo ti ṣàṣìṣe, níbi mo ti ṣe mistake. Àwọn àgbàlagbà ni wọ́n máa ń sọ̀rọ̀ yẹn, àwọn ni wọ́n ní man arafa dhanbahu, ẹni tó bá mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, tó bá mọ nǹkan tó ṣe, tó wá wò pé ah, ní tí mo ṣe mistake ni. Àwọn àgbàlagbà wọ́n ní bákan náà, irú ẹni bẹ́ẹ̀ kò yẹ kí fíforíjì ẹni yẹn kó difficult fẹ́ni ọ̀ṣẹ̀. Ó yẹ kẹ́ni tí ó bá mọ̀ pé ó ń ṣẹ̀ tó sì tọrọ àforíjì, kó jẹ́ pé ní tá a ṣẹ̀ kó tí iná ó sì foríjì wá. Ọlọ́run ọba tó tóbi ó ní o, innahu huwal ghafur wa innahu huwar rahim. Ọba aláforíjì ni, ọba olùkẹ́sì ni. Gbogbo ẹni rere láyé fúnra Ọlọ́run ló sọ yẹn. Màá wí ọ̀rọ̀ yẹn sìn nínú Al-Qur'an. Ànábì Ọlọ́run fúnra ẹ̀ ló sọ pé alladhina yunfikuna fi sarra'i wa darra, gbogbo ẹnikẹ́ni tó jẹ́ pé ń gbọ́ ọba kù díẹ̀, òun àtọlọ́run ni. Ìgbà tó bá tún rí ní tó dùn mọ́, òun àtọlọ́run ni. Wal kathimina al-gaysa, àti àwọn wo ni o, àwọn tí wọ́n tún máa ń mi ìbínú bínú tí wulẹ̀ kó bí wọn tó, wọ́n á gbé mi, wọ́n á yọ́nú sẹ́ni tó ṣẹ̀ wọ́n, wọ́n á ṣe àfọwò fún. Wal afina anin nas, tí wọ́n sì tún mójú kúrò nínú láìfi tó mẹ́ẹ̀ẹ́dẹ́ ènìyàn bá ń ṣe fún wọn. Ọlọ́run ló sọ yìí nínú Al-Qur'an. Wọn ni wallahu yuhibbul muhsinin. Ní irú àwọn èèyàn bẹ́ẹ̀, ní gbogbo ìgbà lọ́lọ́run máa nífẹ̀ẹ́ wọn. Lẹ́ẹ̀kan sí, gbogbo adájọ́ ayé, gbogbo lawyers láyé, mo fi Ọlọ́run àti Ànábì wa Muhammad, gbogbo àwọn tó ń jẹ́ Christian, mo fi Jesus Christ, mo fi bẹ̀ wọ́n. Ẹ má bínú, ahọ́n ló gbé mi o. Ẹ mọ̀ pé kò sí nínú ṣe mi bẹ́ẹ̀. Olúwa ọba àlékè ọlákànní kí ahọ́n ó gbé mi bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, ká tó kúrò bẹ́ẹ̀, kí lè jẹ́ tẹ̀m̀bí kó tó di pa kúrò bẹ́ẹ̀, ó ní ìtanijí, nítorí pé Ànábì wa Muhammad òun ló ní kul haqqu walau kana murra. Mo mọ̀ọ́mọ̀ wí ọ̀rọ̀ yìí fún àwọn tó jẹ́ pé wọ́n ní bíbí, lẹ́ẹ̀kan sí àwọn tí wọ́n jẹ́ ẹni ìpìlẹ̀, lẹ́ẹ̀kan sí làwọn tí wọ́n lapa, tí wọ́n tóbi nílùú Ìlọrin, tí wọ́n jẹ́ àwọn aláṣẹ. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa tí wọ́n jẹ́ emir nílọrin àti gbogbo àwọn èèyàn yéèyàn, àwọn mọ̀nyánmọ̀nyán nílùú Ìlọrin, wípé tó ẹ má jẹ́ kí wọ́n fi ààyè yẹn, kí wọ́n má fi ṣe mọ́kífù ṣàrò.
Ẹ má fààyè lẹ̀ fún ẹnikẹ́ni láti fààyè yẹn ṣe ààyè mọ́kìfù ṣọ́rọ̀, torí pé àwọn àgbàlagbà wọ́n ní ọ̀tẹ̀ ẹni a máa bá ní wọ́tàkọ́tà, ọ̀tẹ̀ ẹni ìmáa bá ní wọ́ ọ̀tàkọ́tà ni. Mo láti tún wí bẹ́ẹ̀ wípé gbogbo ohun tí kálukú bá ní, kí kálukú ọmọ yanjú ẹ̀ nínú ìlú ẹ̀. Ibẹ̀ yẹn, ààyè àwọn ẹni rere ni, ààyè àwọn ẹni àlùbáríkà ni, ààyè ibi tọ́lọ́run ti ní ìtumọ̀ ni, ààyè ibi tí wọ́n ti ń ṣe ìbáàdà ni, ààyè ibi tí wọ́n ti ń ṣe ìjọsìn ni. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó sọ ibẹ̀ yẹn di mawqif shar. Mawqif shar, mawqif yẹn àmìyà ni, mawqif náà ni òní òní Lárúbáwá fúsáhà. Ọlọ́run bá lékè ọlá ló bá tó gbé ibẹ̀ yẹn.
Alright, so ká má fa ọ̀rọ̀ yẹn gùn púpọ̀. Kí lẹ́yìn rò nípa apology video tí Alhaja drop? Mi ì fẹ́ wà bias, so mo fẹ́ jẹ́ kí òǹkálùkù drop opinion rẹ̀, because ọ̀rọ̀ nípa Akéwùgbà Gold gan mi ti ẹ̀rù bó tiẹ̀ jẹ́ yọ̀ bikini ntàlájà sí apology lè lórí bí ó ní ọ̀rọ̀ tán sọ sí judge yẹn. Ẹ jẹ́ mú ara ẹ jẹ́ sáré wo ọ̀rọ̀ yẹn lérèfé, ẹ jẹ́ sáré wo ọ̀rọ̀ yẹn lérèfé.
Ẹni tó jẹ́ adájọ́ nínú kóòtù yẹn, ntọ́ ọkọ sọ ni pé, "I don't know you and I don't want to know you. I don't know you from Adams. I don't know you. I don't know your name. I don't know anything about you." Mo wá wò báyìí, mo ní, "It's not strange. Kò lè dùn mí pé o mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìpìlẹ̀, kó o ní bíbí, kó o lóò mọ̀ mí."
It's alright. A máa rí i pé ohun tí Alhaja ṣe apology video lé lórí ò lè tẹ títẹ sáré gbọ́ yẹn, ṣùgbọ́n sẹ́yìn lérò pé n tó ń bẹ láàrin Alhaja Kaola àti àáfàá Akéwùgbà Gold, ṣé ẹ rò pé tó lè parí bọ̀rọ̀bọ̀rọ̀ ní ṣá? Ah, bálájà ṣe fẹ́ǹsì àáfàá yìí, ah, èmi ò lè. Anyway, kí ni opinion ti yín? Kí ni tẹ́ ẹ rò nípa gbogbo ẹ sá ẹ understand ẹ? Kí ni tẹ́yìn rò nípa gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ drop ẹ sí comment section. Don't forget to share the video very well. Help me to subscribe to my YouTube channel, Kingola Ents Media TV. I love you.